Yìn ọ́. Olùgbàlà, fọpẹ́ fún ọ. Olùgbàlà, fìyìn fún ọ. Ẹ ká bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run ga ní àṣálẹ́ yìí pé Jésù ṣé o. Olùtọ́jú ayé mi, olùpamọ́ mi, olùjí mi, Ọlọ́run alààyè. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Let's begin to appreciate him. Ẹ ká gbé Ọlọ́run ga fún oore rẹ̀ nínú ayé wa, fún oore rẹ̀ lórí iṣẹ́ wa, fún oore rẹ̀ lórí ayé ọmọ wa. Lift your voice and bless the Lord. Let's thank him. Let's give that honor to whom is due. Jesus, our Lord, deserve all our praise, deserve all glory, deserve all adoration. Ó tó bẹ́ẹ̀ láti yìn, òun ló tó láti gbé ga. Òun ní ọba àlàáfíà. We worship you. We exalt you. We magnify you. We honor you. We worship you. We adore you. We bless your name. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí o. Ẹ ká dúpẹ́ fún àánú ńlá èyí tá a rí gbà níwájú Ọlọ́run alààyè pé Jésù ṣé o fún oore ọ̀fẹ́ rẹ̀. Jésù ṣé o fún àánú rẹ̀. Jésù ṣé fún orúkọ rẹ̀ nínú ayé wa. Let's thank him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó ṣe nínú ayé wa, ó ṣe nínú ayé ọmọ, ó ṣe lórí ẹbí wa, ó ṣe. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà, olùgbàlà ó máa ṣe o. A yìn ọ́, a yìn ọ́. We thank you. We honor you, God. We sabbat you, God. We praise your name. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwo ṣeun. Ọba tó fún wa ní oore, ọba tó ṣàánú fún wa. Let's give that praise to him. Let's give that honor to him. Let's give that adoration to the Lord. Let's say, Lord, you are worthy of my praise. Lord, you are worthy of all my praise. Mo wá yìn ọ́ lógo ni. Somebody lift your voice and bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn ín. Ẹni máa Ísírẹ́lì ó ṣe o. Ẹni máa Ísírẹ́lì ó ṣe o. Ológo jùlọ ó máa ṣe é. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ ó máa ṣe o. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó ṣe fún oore rẹ̀ nínú ayé mi. Olùgbàlà ó ṣe fún oore rẹ̀ lórí ilé mi. Olùgbàlà ó ṣe fún oore rẹ̀ lórí iṣẹ́ mi. Olùgbàlà ó ṣe fún oore rẹ̀ lórí ẹbí mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ẹlẹ́dàá mi ó máa ṣe é. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run yóò dáwọ́lé lórí rẹ, lórí ọ̀nà rẹ gbogbo. Olùgbàlà ó ṣe. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Ìwọ tó pọ̀ nípa àtagbára ó ṣe. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Wọ́n la dúpẹ́ lọ́wọ́ rẹ lónìí. We are here to lift our voice before you. We are here to thank you, God. Àwa dúpẹ́ oore ńlá tó ṣe fún wa ni. Àwa dúpẹ́ oore ńlá ètò ṣe nínú ayé wa ni. Àwa dúpẹ́ oore ńlá ètò ṣe nínú ayé ọmọ wa ni. Àwa dúpẹ́ oore ńlá ètò dáwọ́ nínú ayé wa ni. Let's thank him. Let's appreciate him. Ẹ ká dá gbogbo ògo yẹn padà fún Ọlọ́run yìí ètò pọ̀ nípa àtagbára, fún Ọlọ́run yìí tó lágbára lọ́wọ́, tó ní agbára lórí ohun gbogbo. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe o. Thank him. Show your love of appreciation to him. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí fún oore ńlá rẹ̀ lórí ayé wa. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún àánú rẹ̀ ní gbogbo ọ̀nà wa. Olúwo ṣeun. We are here to exalt you. I'm here to worship you. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni mo wá dúpẹ́. Olúwa, mo wá fìyìn fún ọ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank the Lord for grace of God. Thank the Lord for the Spirit of Jehovah God. Dúpẹ́ fún oore Ọlọ́run nínú ayé rẹ. Dúpẹ́ fún oore Ọlọ́run lórí iṣẹ́ rẹ. Dúpẹ́ fún oore Ọlọ́run nínú ilé rẹ. Dúpẹ́ fún oore Ọlọ́run ní ọ̀nà rẹ gbogbo. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fọpẹ́ fún ọ. Olùgbàlà dúpẹ́. A dúpẹ́ oore ńlá. A dúpẹ́ àánú tá a rí gbà. A dúpẹ́ ọwọ́ agbára rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o.
Mo gbé ọ ga, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga torí wá lọ́ba. Mo gbé ọ ga, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga torí wá. Mo gbé ọ ga, a gbé ọ ga, ìwọ Mẹ́sáyà, aláàánú mi o. Mo gbé ọ ga torí wá lọ́ba. A gbé ọ ga, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga torí wá. Mo gbé ọ ga bàbá, mo gbé ọ ga, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga torí wá. Ó ṣé, mo gbé ọ ga, ìwọ la tóbi jù. Mo gbé ọ ga torí wá lọ́ba. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa. Let's lift our voice and bless the name of our God. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Father, we thank you, Lord Jesus. Ọlọ́run á yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Father, we thank you. Jésù ṣé o. Wọ́n tó pọ̀ nípa tí agbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún ọ lórí ọ̀fẹ́ yìí. Bí ọba tó fún ọ ní àánú ńlá. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà dúpẹ́. Olùgbàlà fọpẹ́ fún ọ. Olùgbàlà dúpẹ́. Olùgbàlà fọpẹ́ fún ọ. Olùgbàlà yìn ọ́. Fún oore ńlá tó ṣe fún wa. Fún oore ńlá tó ṣe lórí ilé wa. Fún oore ńlá tó ṣe nínú ayé ọmọ wa. Olùgbàlà ó ṣeun. Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun. Kábíyèsí ó ṣeun. Kábíyèsí ó ṣeun. Kábíyèsí ó. Ẹ bá mi pè é lórúkọ tó ń jẹ́. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe. Ẹ bá mi pè lórúkọ Ọlọ́run yìí ga. Óyá óyá, èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má olórúkọ ńlá, olórúkọ ńlá, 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 ńlá. Igi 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 kábíyọ̀sí. Tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe kábíyèsí o. Èmi ni tí ń jẹ́ èmi olórúkọ ńlá. Èmi ni má ẹ bá mi gbé lórúkọ ńlá Ọlọ́run yìí. Ó yá, èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má olórúkọ ńlá, olórúkọ ńlá, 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 ńlá. Igi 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 kábíyọ̀sí. Tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tá a ní tó ní ká má bẹ̀rù. Dúpẹ́, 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 dúpẹ́. Ọba tó lágbára lórí ogun gbogbo. Let's lift our voice and honor him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ àtàǹfààní tá a gbà yìí.
Pé Jésù ṣé o. Wà láàánú mi ò mà ṣe é. Wo lórí ọ̀fẹ́ o ṣé. Olùgbàlà ó mà ṣe. Jésù ṣé o, ṣé o, ṣé o. Jésù ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore yìí. Jésù ṣé o, Jésù ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Fún oore ọ̀fẹ́. Jésù ṣé o. I thank you. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, àwa yóò. Dúpẹ́, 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 dúpẹ́. Àwọn ò yìn ọ́, a ó yìn ọ́, a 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 yìn ọ́. Jésù, adúpẹ́ o, adúpẹ́, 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 adúpẹ́. Kábíyèsí o ṣé. Ẹni mọ́ Ísírẹ́lì o ṣé. Ọlọ́run ìmọ́lẹ̀ o máa ṣé o. Lórí ayé wa o ṣé. Thank him for the life of your children. Thank him for the love of God towards you. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ fún ọ̀nà wa gbogbo. Pé Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fọpẹ́ fún ọ. Ìwọ la yìn, ìwọ la gbéga. Ìwọ la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún tó ń ṣe. Ìwọ la fògo fún. Ìwọ Alpha àti Omega. Ìwọ Alpha àti Omega. A yìn ọ́. Ìwọ Alpha àti Omega. Ìwọ la gbéga. Ìwọ Alpha àti Omega. Ìwọ la fi gbogbo ìyìn fún. Ta ló yẹ ká tún fi fún? Ta ni ó tún gbéga o? Bí kò ṣe Bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbéga o? Bí kò ṣe Bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ayé mi fún? Ọlọ́run ìdáyàbá tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Let's lift our voice and begin to give our praise to him. And let's lift our voice and worship him. Let's lift our voice and adore him. What a mighty God. Olùgbàlà ó ṣé o. Let's lift our voice and bless his holy name. Dúpẹ́ orí gbogbo. Òun ló tọ́ fẹ́, òun lọ́pẹ́ wa tọ́ sí. Ọpẹ́ mi tọ́ sí ọ. Olúwa, ọpẹ́ mi tọ́ sí ọ. Ìwọ Jésù, gbọ́ ọpẹ́ mi. Olórin yẹn ní ọpẹ́ mi tọ́ sí ọ. Kí Jésù gbọ́ ọpẹ́ rẹ láàárọ̀ yìí, ní àṣálẹ́ yìí. Olúwa, gbọ́ ọpẹ́ mi, ọpẹ́ tí mo mú wá síwájú rẹ o. Olúwa, gbọ́ ọpẹ́ yìí. Ọpẹ́ mi níwájú ìwọ Ọlọ́run. Ọpẹ́ mi níwájú ìwọ Ọlọ́run. Olúwa, gbọ́ ọpẹ́ mi yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ̀mí kẹfẹ́ sọ fún Ọlọ́run ibikíbi tí a bá ti ṣẹ̀ sí, pé kó dáríjì, kí ẹ̀jẹ̀ rẹ̀ kó rẹ̀ ṣàn lórí ayé wa. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run ibikíbi tí a bá ti ṣẹ̀ sí. Olúwa, dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ṣàn lórí ayé mi. Ẹ pọ orúkọ Jésù, ibikíbi tí a bá ti ṣẹ̀ sí. Olúwa, dáríjì. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ mí lónìí. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi. Ẹ pọ orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ayé wa. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ilé wa. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ iṣẹ́ wa. Ẹ pọ orúkọ Jésù dára. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Pọ orúkọ Jésù. Màyà kàdálàbà sínú yaba. Lèkéńtò lè mẹ̀ ṣí laba. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ọ̀nà mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ọ́. Father, wash me in your blood. Ẹ fẹ̀jẹ̀ ńlá, ẹ̀jẹ̀ ńlá rẹ̀, èyí tó ta lórí igi àgbélébùú, kó o fi wẹ̀ gbogbo àbàwọ́n nínú ayé mi kúrò. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ àbàwọ́n nínú ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ àbàwọ́n lórí iṣẹ́ mi.
Somebody lift your voice and pray. Pé kí Ọlọ́run Ísírẹ́lì kó wẹ, kó lo ẹ̀jẹ̀ rẹ̀ láti wẹ gbogbo àbàwọ́n ayé wa kúrò lọ́wọ́lọ́wọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ àbàwọ́n nínú ayé mi. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ ayé mi. Ẹ sọ́ dàdúà. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ ọ̀nà mi. Ẹ pe Jésù pé kí ẹni máa Ísírẹ́lì kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ kó fi wẹ̀ wá lónìí, kó fi wẹ̀ ọ̀nà rẹ̀, kó fi wẹ̀ iṣẹ́ rẹ̀, kó fi wẹ̀ ilé rẹ̀. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí, wẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. In the name of Jesus. In the name of Jesus. Lata laba sutiaba. Lakondo yaba kashiyaba. Lakendrebo sunda. Rap Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Jésù. Jẹ́ ráàánú gbà lónìí. Olúwa, ṣàánú fún mi nínú àdúrà yìí. Ask the Lord to have mercy upon your life in this prayer. Olúwa, ṣàánú fún ayé mi nínú àdúrà yìí. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tagbára. Olúwa, ṣàánú fún mi nínú àdúrà yìí. Nínú àdúrà yìí, Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa, ṣàánú lórí ọ̀nà mi. Olúwa, ṣàánú lórí ilé mi. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ọlọ́run, ṣàánú fún mi. Ẹ pe Jésù bí tẹ wà. Ọlọ́run, ṣàánú fáyé mi o. Ọlọ́run, ṣàánú fún ọ̀nà mi. Ẹ sọ dàdúà pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Ìwọ ọba tó pọ̀ nípa tagbára. Ó yá, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Ọmọlọ́run, lanu gbàdúà. Ẹ pe Jésù iṣẹ́. Àá màkórì mi ṣì dàbà. Làkóni lèmi kú ṣàkáyàbá. Ẹ pe Jésù. Olúwa, ṣàánú fáyé mi. Olúwa, ṣàánú fáyé mi. Olúwa, ṣàánú fáyé mi. Olúwa, ṣàánú fáyé mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa, ṣàánú lórí ilé mi. Ọmọlọ́run, lanu gbàdúà. Ẹ pe Jésù sẹ́. Olú Ọlọ́run alààyè. Olúwa, ṣàánú fún mi. Mo nílò àánú ìwọ Ọlọ́run. I need your mercy. Mo nílò àánú ìwọ Ọlọ́run ni. Olúwa, ṣàánú fáyé mi. Mo nílò àánú ìwọ Ọlọ́run. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Mo nílò àánú ìwọ Ọlọ́run. Ask the Lord. The Lord Jehovah God have mercy upon your life. In the name of Jesus. Mazutagaba. Lakendelebo shanda. Malandelebo. Olúwa, ṣàánú fún ayé mi. Somebody pray, pray, pray and talk that Lord should have mercy. Olúwa, ṣàánú fún mi kó dá ìkólọ mi padà. Olúwa, ṣàánú fún mi kó mú mi délé ilẹ̀ ìlérí mi. Kó mú lọ síbi ìmúṣẹ ayé mi. Somebody pray, ṣàánú fún mi kó ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. That the Lord should have mercy. Nínú àdúrà yìí, ẹ ṣàánú kẹ́ yí ìgbésí ayé mi padà. Somebody pray, Olúwa, ṣàánú fún àwọn èèyàn rẹ o. Lórúkọ Jésù, kan bá ojú rẹ pàdé. Ẹ sọ́ dàdúà. Olúwa, ṣàánú fún àwọn èèyàn rẹ. Kó o gbé wọn lórí sókè. Olúwa, ṣàánú fún àwọn èèyàn rẹ. Kó o ràn wọ́n lọ́wọ́, kó o ránṣẹ́ wọn lọ́wọ́. Ọmọlọ́run, lanu kó o pe Jésù. Ìwọ tó o pọ̀ ní pàtàgbára. Àwọn ayé àwọn èèyàn yìí mà nílò àánú ìwọ Ọlọ́run. Ọmọlọ́run, sọ fún Jésù. Ayé wọn, orí wọn, ó nílò àánú ìwọ Ọlọ́run. Ilé wọn, ó nílò àánú ìwọ Ọlọ́run. Ayé ọmọ wọn nílò àánú ìwọ Ọlọ́run. Ẹ sọ́ dàdúà. Àánú rẹ ni mò ń fẹ́ o. Olúwa tó ṣàánú làkàtà kalabagaba. Sọ fún Jésù that Lord should have mercy. Lónìí, Olúwa, ṣàánú fún mi. Kí gbogbo ìkólọ kó padà wá ní orúkọ Jésù. Ó yá, ṣàánú fún mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó yá, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ó yá, ó yá. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Ọwọ́ rẹ̀ rà. Ó ṣàánú ayé rẹ ni mò ń sọ. Iye rẹ̀ dà. Ó ṣàánú ilé rẹ ni mò ń wí. Adọ́dọ̀.
Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó ibi orí mi àti dára, mo débẹ̀ o. Ọlọ́run kò ṣàánú ayé rẹ ni mò ń wí o. Kó ṣàánú ilé rẹ o, tọmọtọmọ ni. Ó ṣàánú ọ̀nà rẹ gbogbo kó ríre mú. Kójú má ṣe tì ọ́ láyé ni mò ń wí. Àdọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó ibi orí mi àti dára, mo débẹ̀ o. Ẹ pe orúkọ Jésù, Olúwa tú ayé mi ṣe lónìí. Ẹ o, Olúwa, Ọlọ́run tú ayé ṣe. Bíbélì pé gbogbo ẹ̀rí jíu Olúwa ṣòfò. The Lord transformed the earth. Ọlọ́run tú ayé yìí ṣe. Ó ní pé ó wà ń jújù, ó sì ṣòfò. Ẹ pe orúkọ Jésù. Lord, tú orí mi ṣe lónìí. Gbogbo orí tí ayé ti pè níbi, gbogbo ayé tí ayé ti pè ní àmúbọ́, gbogbo ayé tí ayé ti sọ pé kò lè ṣeé ṣe. Can we lift our voice and begin to pray and begin to call upon the name of the Lord? Olúwa tú orí mi ṣe. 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 Ẹ pe orúkọ Jésù. Olúwa tú ayé mi ṣe. Gbogbo ayé tí ayé ti tọwọ́ bọ̀, ní orúkọ Jésù. Olúwa tú àgọ́ ara mi ṣe. Let God begin to repair. Ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí túnṣe. Ìwọ tó pọ̀ ní pàtẹ agbára, tú orí mi ṣe. Yàyà pàtúkàyà, tú orí mi ṣe. Orúkọ Jésù, tú orí mi ṣe. Orúkọ Jésù, tú orí mi ṣe. Olúwa tú ayé mi ṣe. Olúwa tú ọ̀nà mi ṣe. Ẹ pé Jésù mi tẹ̀wá pé kí Ọlọ́run Ísírẹ́lì pé kó tú orí rẹ ṣe, pé kí Ọlọ́run Ísírẹ́lì pé kó tú ayé rẹ ṣe. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa torí mi ṣe. Olúwa torí mi ṣe. Olúwa torí mi ṣe. Olúwa torí mi ṣe. Ní orúkọ Jésù, Olúwa torí mi ṣe. Olúwa dé kó ran àwọn yẹn lọ́wọ́. Ní orúkọ Jésù, àmà kò ṣàkàbà. Olúwa dé kó gbórí wọn sókè. Olúwa torí wọn ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa sọ ẹkún mi, sọ di ayọ̀ fún mi lónìí. Mú èrò bínú jẹ́ kúrò nínú ọkàn, nínú ayé mi. Gbogbo ogun àròkàn, gbogbo ogun àròsọkún, gbogbo ohun àròbánújẹ́, ẹ pe orúkọ Jésù. Olúwa mú kúrò nínú ayé mi lónìí. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀. In the name of Jesus. Ẹ sọ̀rọ̀ ayé mi dayọ̀. Ẹ sọ̀rọ̀ ayé àwọn ọmọ mi dayọ̀. Ó yẹ ẹ sọ dàdúà. Orúkọ Jésù. Ọlọ́run sọ̀rọ̀ mi dayọ̀ lónìí o. Ẹ mú ìbànújẹ́ kúrò nínú ayé mi. Ní orúkọ Jésù, nínú ayé àwọn èèyàn yìí, Olúwa sọ̀rọ̀ wọn dayọ̀. Ó dá kí ìlérí ṣẹ mọ́ ọ lára o. Ó dá ká débi tó fẹ́ dé láyé o. Ní orúkọ Jésù, Olúwa mú ìlérí rẹ ṣẹ. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí dayọ̀. Ẹ sọ dàdúà pé kí Olúwa Ọlọ́run alààyè pé kó sọ̀rọ̀ yín dayọ̀ nínú ọdún yìí. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀ nínú ọdún yìí. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ pé Jésù, Ọlọ́run Ísírẹ́lì kó sọ̀rọ̀ àwọn èèyàn yìí dayọ̀. Ẹ sọ dàdúà. Olúwa sọ̀rọ̀ wá dayọ̀. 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 Olúwa sọ̀rọ̀ dayọ̀. Orúkọ Jésù, Olúwa sọ̀rọ̀ wá dayọ̀. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó sọ̀rọ̀ dayọ̀. Ayayabagaba lágàràgàbà làṣẹ̀ǹkóyàbà máa ṣe kẹlẹ́bọ̀. Ẹ pọ orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pọ orúkọ Jésù. Gbogbo èèyàn, gbogbo ògiri èyí tí ayé mọ mi tó mọ yí mi ká tí ò jẹ́ kí olóore wọlé tọ̀ mí wá, ohun tó ń dí olóore lọ́wọ́ nú ayé mi, Olúwa bì í wó. Ohun tó ń dí olóore lọ́wọ́ nú ayé àwọn ọmọ mi, ẹ pe orúkọ Jésù, Olúwa bì í wó.
Ìwọ ògiri tá a máa yí ayé mi ká, èyí tí ò jẹ́ kí n ríbi lọ, èyí tí ò jẹ́ kí olóore tọ̀ mí wá. Olúwa wó tìpìlẹ̀ tìpìlẹ̀. Olúwa wó tìpìlẹ̀ tìpìlẹ̀. Bó o ṣe wó Jẹ́ríkò, Olúwa wó tìpìlẹ̀ tìpìlẹ̀. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Àmàkólì mẹ́sàáyà. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa wó tìpìlẹ̀ tìpìlẹ̀. La sindole mẹkẹlẹbọ, la kendolebo ṣáda, la katida bakushandebo, la kendelebo kosuntele ripatuke. Olúwa dìde ràn wọ́n lọ́wọ́. Olúwa ràn ayé àwọn èèyàn yìí lọ́wọ́ ní orúkọ Jésù. Dé kó gbórí wọn sókè, bá gbogbo ìmọ̀ òkùnkùn yẹ, gbogbo wọn ọ̀tá tí ò jẹ́ kí ìrírí ìṣẹ́nu ayé wọn. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, Ọlọ́run ṣohun ńlá ní ayé mi o. Ayé fẹ́ rí ògo rẹ̀, ṣohun ńlá. Ohun ńlá yóò bẹ̀rẹ̀ ní ayé mi. Ohun ńlá yóò bẹ̀rẹ̀ ní ayé ọmọ rẹ. Olúwa ṣohun ńlá. Olúwa ṣohun ńlá ní ọdún yìí. Do something great. Do something new in the name of Jesus. In our life, in their life, oh God. Olúwa ṣohun ńlá. Ẹ sọ́ dàdúà pé kí Ọlọ́run kó ṣohun ńlá nu ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Màtórí àmàkóṣàkàyàbà màtókòlè mẹkẹlẹbọ lékelebo sọwọ́ndé ńlá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Màsótótótó kété yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi, yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹ̀sìn yóò ṣe tèmi fún mi. Óyá óyá, yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọlọ́run yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹ̀sìn yóò ṣe tèmi fún mi. Mo ní yóò bá mi ṣe o, yóò ṣe tèmi fún mi. Ó bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹ̀sẹ̀ yóò ṣe tèmi fún mi. Ẹ pé orúkọ Olúwa, ṣí ìwé ìrántí kọ ayé mi. Ẹ o ẹ Olúwa ṣí ìwé ìrántí kọ ìran mi. Olúwa ṣí ìwé ìrántí kọ ilé mi. Ọlọ́run máa ṣí ìwé ìrántí kọ Mọ́dékáì. Àmàkórí mẹ́sàìdà. Ó yẹ sọ́dàdúà pé kí Ọlọ́run alààyè kó ṣí ìwé ìrántí kọ ayé wa. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàtí kalaba ṣíndẹ̀bọ̀. Ẹ pé orúkọ Jésù. Látẹ̀rẹ̀mọ̀ ṣáńdà. Ẹ sọ fún Ọlọ́run ní orúkọ Jésù kí Ọlọ́run kó bẹ̀rẹ̀, Ọlọ́run kó bẹ̀rẹ̀, Ọlọ́run kó bẹ̀rẹ̀. Ìkàpàsínú yaba ládélébọ̀ ṣúta làkéndélébọ̀. Olúwa dìde, Olúwa ràn wọ́n yẹn lọ́wọ́. Ìlérí kó ṣẹ mọ́ wọn lára. Ràn wọ́n lọ́wọ́ kó mú ìlérí ṣẹ ní orúkọ Jésù. Mọ̀ lọ́wọ́ kó lànà fún ayé wọn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ pé orúkọ gbogbo ìyanu tí mo retí tí mo fi wọnú ọdún yìí wá, Olúwa jẹ́ ó ṣẹlẹ̀ nínú ayé mi. Ìgbà tó happy new year, there certain expectation in your life kí Ọlọ́run kò ti ṣe. Ẹ kò tí ì léètì jù. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo ìyanu tí ayé mi retí, Olúwa jọ̀ọ́ fara, Olúwa jọ̀ọ́ fara, Olúwa jọ̀ọ́ fara, Olúwa jọ̀ọ́ fara ní orúkọ Jésù. Olúwa fọta. Ẹ sọ fún Ọlọ́run kó fara, kó fara nínú ayé àwọn èèyàn. Makoka patayaba lozikele bokaba. Olúwa bẹ̀ sí ṣe ìyanu rẹ̀ nínú ayé wọn kó fara, ògo rẹ̀ nínú ayé wọn kó bújáde, ìyanu rẹ̀ nínú ayé wọn kó fara. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ìrìn àjò mi yìí, Olúwa jẹ́ kí n láṣeyọrí. O ò gbúdọ̀ rìn sẹ́nu iṣẹ́ kó o mú àmúbọ́ ń bẹ o. O ò gbúdọ̀ rìn sórílẹ̀-èdè kí ọ̀nà má là fún ọ. Ní ìrìn àjò mi yìí, ilé tó ń lọ everyday, Ọlọ́run wa láàyè, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ ń bẹ. Jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ ní ìrìn àjò ayé mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbára, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ ní ìrìn àjò ayé àwọn èèyàn yìí. Ọba ńlá ìkàdáyàgàbà ló ṣíndò lè gẹlẹ wọ. Ẹ jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Ìyanu, ìyanu tí ó dojú tí ẹ̀gàn, ìyanu tí ó tan gbogbo ìṣòro, ìyanu lórúkọ Jésù tí ó fà wọ́n lọ sókè, ìyanu tí ó ràn wọ́n lọ́wọ́. Olúwa jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí.
Ẹ sọ́ dàdúà. Ọlọ́run alààyè, ìyanu tó ṣẹlẹ̀ ní ayé àwọn èèyàn yìí, Olúwa, mú ìyanu rẹ fara ní ayé àwọn èèyàn yìí. Wọ́n gbójú sókè sí ọ, wọ́n ké pè ọ́, wọ́n wù ọ́ fún àánú. Olú Ọlọ́run alààyè, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀, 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 jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Olùgbàlà, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Màsíndò yàbá làkóńbè gèlègèlè. Ẹ pọ orúkọ Jésù. Ìyanu ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí, ìyanu tí ayé ò fojú nínú ayé wọn ní orúkọ Jésù, ìta yóò fetí gbọ́, ìyanu tó bá wọn yọ̀ ọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ gbúdọ̀ fún ọ́rù o. Gbogbo epo tó ti ń lẹ́nu ọdún yìí, ó dá kó bá. Olúwa kó fa ìgbọ̀, Olúwa kó fa ìgbọ̀, Olúwa kó fa ìgbọ̀, Olúwa kó fa ìgbọ̀. Ẹ ṣàmín. Olúwa kó fa ìgbà yìí ní orúkọ Jésù. Olúwa kó fa ìgbà ayé ọmọ yín. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ sọ gbogbo agbára tí ń lépa ayé mi fún ẹkún, Olúwa dójú ti agbára náà. Gbogbo ẹni tí sọ pé ẹkún ló máa bọ́ sí o, gbogbo ẹkún tó ní pé ó ti o, gbogbo agbára èèyàn, gbogbo ipá òkú tí ń lépa ayé mi fún ẹkún, Olúwa dójú ti agbára náà. Olúwa, mi gbúdọ̀ sunkún. Olúwa, mi gbúdọ̀ sunkún lórí ọmọ mi o. Mi gbúdọ̀ sunkún lórí mi náà, wọn gbúdọ̀ sunkún o. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Gbogbo agbára tí ń lépa ayé mi fún ẹkún, ẹ̀yin agbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo agbára tí ń lépa ayé àwọn èèyàn yìí pé ẹkún ni fẹ́ bọ́ sí ni o, lórúkọ Jésù, ẹ sọ́ dàdúà. Olúwa, sọ agbára náà di asán. Ìwọ gbogbo ẹ̀mí ẹkún lórí ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù, lórí aya, lórí ọkọ, lórí ayé àwọn èèyàn yìí, Olúwa, sọ di asán. Olùgbèjà ọ̀run kó gbè ọ́ níjà, o ò ní sunkún. Olùgbèjà ọ̀run kó gbè ọ́ níjà, o ò ní sunkún. Ah, makaili masa lokori mi ṣìdàbà, o ò ní sunkún. Olùgbèjà ọ̀run kó gbè ọ́ níjà ní orúkọ Jésù, o ò ní banújẹ́. Olùgbèjà ọ̀run kó gbè ọ́ níjà ní orúkọ Jésù, o ò ní sunkún. Matata kabayaba, ẹ ní sunkún. You will not cry. The Lord will fight your battle. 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 Somebody pray. Olúwa yóò gbé ọ níjà. Olúwa yóò gbé ọ níjà. Nínú ọdún yìí, ó gbé ọ níjà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, yọ mí lóko ẹrú ayé. Ẹ o mẹsáì ní mi ṣí dàbà kàtà yàrá bẹ́ẹ̀ kó gbàdúrà. The Lord should deliver you. Olúwa, fàyè mi yọ kó lọ́wọ́ oko ẹrú ayé. Ẹlòmíì àmà kò bá kúrò lamẹ́ríkà, kó wọ Canada lọ, kó fi Canada lẹ̀, kó tún fọ Australia kún. Tó yẹ pé inú oko ẹrú ayé ló wà, kò lè rí nǹkan kan, ó ń tara ẹ̀ ní. Bẹ́ẹ̀ ni kó kàwé ju bẹ́ẹ̀ lọ, kò bá kàwé, kó fi gbogbo ẹ̀ kàwé. Ẹ tó bá gbé inú oko ẹrú ayé ló wà, á kàn máa ṣe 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 ni. Dájú lọ da Olúwa, fà mí jáde lọ́wọ́ oko ẹrú ayé. Ẹ ò gbogbo agbára tí wọ́n fi ayé mi ṣẹrú. Wọ́n fa ọmọ Ísírẹ́lì ṣẹrú, wọ́n ní wọ́n ṣẹrú kú ni. Ìwọ̀n Ọlọ́run alààyè ní wọ́n tún lọ, ẹni tó ń fi wọ́n ṣẹrú pé ó ti o, àwọn lè máa ṣẹrú kú ni. Ẹ pọ orúkọ Jésù lọ́wọ́ oko ẹrú ayé àmúbọ́, lọ́wọ́ oko ẹrú ayé ìdìjú, lọ́wọ́ oko ẹrú ayé ẹ̀gàn, lọ́wọ́ oko ẹrú ayé àṣetì. Olúwa, jẹ́ ayé mi jáde ńbẹ̀. Mi ì ṣẹrú mọ́ o, mi ì ṣẹrú mọ́ o, mi ì ṣẹrú lórí ọmọ mọ́ o. Ní o bímọ kó lè jèrè ọmọ ní ọmọ ògbúdọ̀ tún dìbànújẹ́ fún ọ. Mi ì ṣẹrú mọ́ o ní orúkọ Jésù. Mi ì ṣẹrú mọ́ o, mi ì ṣẹrú mọ́ o lórí ayé mi. Somebody pray. Ẹ gbàládùá nínú ilé mi, mi ì ṣẹrú mọ́. Ní finances mi, mi ì ṣẹrú mọ́. Ayé àwọn èèyàn yóò ṣẹrú mọ́. Ọmọ náà ò bá ké pe Jésù pé ò ṣẹrú mọ́ yẹn o. Ò bá sọ fún pé ò ṣẹrú mọ́ o. Ò bá wí tiẹ̀ pé ò ṣẹrú mọ́. O ò bá sọ pé ò ṣẹrú yẹn mọ́. O ò bá sọ pé ò ṣẹrú mọ́ o. O ò bá sọ pé ò ṣẹrú mọ́. Ah ah, no more, no more. Ayé mi ò ṣẹrú mọ́. Ayé mi ò ṣẹrú mọ́. Láwùjọ àwọn èèyàn, mi ò ṣẹrú mọ́. Mi rẹ̀yìn mọ́. Iṣẹ́ mi ò rẹ̀yìn mọ́. Ẹ po orúkọ Jésù. Ilé mi ò rẹ̀yìn mọ́. Ah, làkàlì màsà làkórì mà. Gbogbo oore tí àwọn èèyàn ń ṣe, ó lọ kí ayé mi gbà.
Wáyé mi gba ohun rere o. Wáyé mi gba ọ̀tun. Ní orúkọ Jésù, ìgbédìde ayé yín kó bẹ̀rẹ̀. Ìgbédìde fún ògo kó bẹ̀rẹ̀ nínú ayé yín. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Ẹ ní ṣẹrú mọ́. O ò ṣẹrú lóko ẹrú, ẹ jáde. Lóko amúnisìn, ẹ jáde. Ní orúkọ Jésù, ayé mi jáde. Lóko ẹrú, ayé mi jáde. Lóko amúnisìn, ayé mi jáde. Somebody pray that prayer. O ò bá gbàládùá. Lọ́wọ́ oko ẹrú, ayé yín jáde o. Lọ́wọ́ oko amú ayé ẹni sìn, ó yẹ jáde. Ẹ bọ́ lọ́wọ́ ogun. Mo bọ́ lọ́wọ́ ogun afún ayé ẹni ṣẹrú. Ní orúkọ Jésù. Somebody pray. The power that enslave, the power that hold down. Ẹ sọ fún Jésù. Ó yá, ó yá, yá, mo lẹ wà. Mi ì ṣẹrú mọ́ o. Látòní lọ. Lórílẹ̀‐èdè yìí. Somebody pray. Lẹ́nu iṣẹ́ rẹ, iṣẹ́ rẹ ní orúkọ Jésù. O ò ṣẹrú mọ́. O ò ṣẹrú lé ọkọ mọ́. Somebody pray. Láàárín ọ̀rẹ́, o ò ṣẹrú mọ́. Ní orúkọ Jésù, mi ì ṣẹrú mọ́. Somebody pray. Mo kọ̀ ọ́. Ìwọ orí mi kọ ipò ẹrú. Ìwọ orí mi kọ ipò àṣetì. Ìwọ orí mi kọ ipò àmúbọ́. Ẹ sọ dàdúà. Níbo lẹ wà sẹ́? Ẹ pé Jésù. Ìwọ orí mi kọ wọ agbára àṣetì. Ìwọ orí mi kọ̀ ọ́. Ẹ sọ fún Ọlọ́run. Mi ì ṣẹrú mọ́nú ayé mi o. Mi ì ṣẹrú mọ́nú ilé mi o. Ní orúkọ Jésù, iṣẹ́ mi ò gbúdọ̀ dìṣẹ́. Mi ì ṣẹrú mọ́. Ìrìnàjò mi ò gbúdọ̀ jìyà. Somebody pray. Ask the Lord that no more slavery, no more that enemy enslave your life. Ní orúkọ Jésù, ó yẹ sọ fún Ọlọ́run. Mi ì ṣẹrú mọ́ látòní lọ. Látòní lọ. Látòní lọ. Látòní lọ. Látòní lọ. Ayé mi ò ṣẹrú mọ́. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, màmá gbàdúrà. Ó gbúdọ̀ dààmú mọ́ o. Ó gbúdọ̀ gbàgbànú àdúrà. Níbi àdúrà, ó ṣẹrú mọ́. Níbi àdúrà, in place of prayer. Níbi àdúrà yẹn, èwo ló tí gbà tán? Ní orúkọ Jésù, mi ì ṣẹrú mọ́. Ó dá kí àdúrà gbà fún mi. Ní orúkọ Jésù, ó dá kí n jẹ Ọlọ́run nú àdúrà o. Ẹ sọ fún Ọlọ́run. Ó dá kí n jẹ ọlá Ọlọ́run nú àdúrà. Mi ì ṣẹrú mọ́. Mi ò gbó kúrò nú ìpẹ̀rú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bàbá Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Ọwọ́ rẹ̀ dà. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bẹ́ẹ̀ Ọlọ́run ṣẹ́. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Óyá óyá, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Ò ní ṣẹrú lórúkọ Jésù. Ayé rẹ kó kò nípò ẹrú láyé. Iṣẹ́ rẹ kó kò nípò ẹrú láyé. Ọ̀nà àbáyọ fún òrèrè kó là fún ayé rẹ ni mò ń sọ. Ọlọ́run kó ra ayé rẹ lọ́wọ́. Ọlọ́run kó ránṣẹ́ rẹ lọ́wọ́. Ohun rere kó ṣẹlẹ̀ nínú ayé rẹ ni mò ń sọ. Óyá óyá o, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Kábíyèsí ńlá, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Bíràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Ẹ kó orúkọ Jésù. Olúwa, mo kọ ipò ẹrú lẹ́nìí. I reject it.
Ẹni mọ̀ Ísírẹ́lì, mo kọ ipò ẹrú lénìí lórúkọ Jésù ti Násárẹ́tì. Ọmọláwọn fẹ́ kó lanu gbàdúrà ni látòní lọ. Ìwọ ayé mi o, ìwọ ìpín mi, ìwọ ayé ọmọ mi, ìwọ orí mi, kúrò nú ipò ẹrú, lọ́wọ́ ogun amúnisìn, lọ́wọ́ ogun amú ayé ẹni ṣẹrú, lọ́wọ́ ogun amú ayé ẹni jìyà, lọ́wọ́ ogun amú ayé ẹni mọ́fọ́. Ayé mi bọ́ lónìí, mo kú òun bẹ̀. You know what it is. You know what is happening in your life. You know what you are passing through. Indayabakusalubaka shelime oshikalimashia. Somebody pray that prayer. I'm coming out of this position. I say no to this failure. I say no to this stagnancy. I say no to this disappointment. I say no. Mo kú ònú pẹ̀lú yìí. Ìwọ ìpín mi jáde ń bẹ̀. Ìwọ ìpín mi jáde ń bẹ̀. Gbogbo agbára àìlì màsáìdà. Gbogbo ipá olìmọ̀ kórìmọ̀ sáìdì màsáìdì. Wàìlìmọ̀ kúrìmọ̀ sírì màsáìdà. Somebody pray. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Ẹnìkan pé orúkọ, call the name of Jesus Christ. Ibi tá a kọ orúkọ mi sí, èyí tó lòdì sí ìṣerere fún ayé mi, ẹ list rèé o. Ṣe Bíbélì sọ pé ohun tá a kọ lòdì sí wa, òun láti kàn má àgbélébù. Ibi tá a kọ orúkọ mi sí, ibi tá a pe orúkọ mi, tá a kọ orúkọ ẹ, tá a kọ orúkọ rẹ sí yẹn, list orúkọ ẹ wà, èyí tó ṣe tí ò mógo jáde nínú ayé mi. Ibi tá a fi mí sí, ibi tá a kọ orúkọ mi sí, ọ̀pọ̀lọpọ̀ akọ̀nìgbà, kí ló ń ṣẹlẹ̀? Nǹkan kan ń ṣẹlẹ̀ o, èèyàn ò kàn mọ̀ ni bí kí báwo ló ṣe wá rí báyìí. Nǹkan kan ń lọ, nǹkan kan ń bẹ ń bẹbẹ, èèyàn ò kàn mọ̀ ni. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n lónìí, Olúwa Ọlọ́run Ísírẹ́lì yóò já ọ nídè. Ṣàmì dáadáa, àmín. Mo ní lónìí, orúkọ Olúwa yóò gbà ọ́. Ṣàmì dáadáa. Ìkàlí àlè àmàkó pàyàbà lèkórì mẹ́sìrì mẹ́sàyà. Ìkórìtà kò yí ọmọ yẹn. Ìkórìtà báwo màá ṣe ṣe o, ìkórìtà pé báwo níbo ni màá gbégbà báyìí. Ogun ọ̀run yóò mú ọ jáde ńbẹ̀. Ṣàmì dáadáa. Agbára àjíǹde yóò fọ̀ ọ́ jáde. Ẹ pe orúkọ Jésù. Ibi tá a kọ orúkọ mi sí, májẹ̀mú tí orúkọ mi wà, ayi màkàlì màsàyà, májẹ̀mú tá a kọ orúkọ ayé àwọn ọmọ mi sí. Ẹ sọ fún Ọlọ́run, ẹ sọ fún Ọlọ́run. Ibi tá a kọ orúkọ mi sí, abẹ́ májẹ̀mú tá a fayé mi sí. Ṣèbá ti fi mí sí abẹ́ májẹ̀mú Jésù, a ti sọ mí dẹni òmìnira. A ti fi mí sí abẹ́ májẹ̀mú Káfárì, a ti sọ pé ó ti parí. Ayé mi ò gbọdọ̀ tún jìyà mọ́ lábẹ́ májẹ̀mú òfo yìí, lábẹ́ májẹ̀mú àmúbọ́, lábẹ́ májẹ̀mú ikú àìtọ́jọ́ lórí ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lórí mi, lórí ọmọ mi, lábẹ́ májẹ̀mú yìí, agbára àjíǹde fà mí jáde. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Mo bọ́ lọ́wọ́ májẹ̀mú yìí o, lọ́wọ́ májẹ̀mú amúnisìn, lọ́wọ́ májẹ̀mú amúniṣẹ́rú, lọ́wọ́ májẹ̀mú amú ayé ẹni jìyà. Ó yá, ibi tó pé ìpín rẹ mọ́, ibi tó kọ́ ọ mọ́, ibi tó ka ayé ọmọ rẹ mọ́, èyí tí ò jẹ́ kógo tàn, èyí tí ò jẹ́ kí ìlérí ṣẹ, ibi tá a kọ orúkọ mi sí, ohun tá a pín mi sí láyé, àkàtàkàtà yàrá. Ó yẹ, ó yẹ, màmá lánàá, ó gbàdúrà. Ó dá kó kó ń bẹ̀. Mo kó ń bẹ̀, mo kó ń bẹ̀, mo kó ń bẹ̀. Ayé mi kó ń bẹ̀, iṣẹ́ mi kó ń bẹ̀, agbára jíǹde mú mi kó ń bẹ̀. Sọ pé Jésù mú ọ kó ń bẹ̀. Yòyóyò mo kò ṣàṣà làkàlì mẹ́kọ̀ọ́lẹ́bà. Ní orúkọ Jésù, mo kó lábẹ́ májẹ̀mú afiniṣẹ́rú o. Mo kó lágbára agbára yẹn, ibi tá a kọ orúkọ mi sí, ní orúkọ Jésù. Where your name has been written that contrary to life, that contrary to glory, ní orúkọ mọ́sùn, gbàdúrà yẹn ni. Ní orúkọ Jésù, lábẹ́ májẹ̀mú tí mo wà yìí o, ibi tá a fi orúkọ mi sí, in that list, ìkàbàyàbà lékelébégelébò masakolébegelébò, ẹ gbàládùá. Olúwa mú mi jáde, Olúwa mú mi jáde, Olúwa mú mi jáde, Olúwa mú mi jáde. Pé orúkọ Jésù pé kí Olúwa kó mú ọ jáde. Olúwa mú mi jáde, Olúwa mú mi jáde. Father, bring me out. Father, bring me out. Father, bring me out. Father, bring me out. Bring my life out. Bring my children out. Bring my family out. Ní orúkọ Jésù, ẹ jẹ́ n jáde, ẹ jẹ́ n jáde, ẹ jẹ́ n jáde, ẹ jẹ́ n jáde, ẹ jẹ́ n jáde. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa, yí orúkọ mi padà lónìí.
Gbogbo orúkọ tá à ń pe ayé mi, èyí tí ò jẹ́ kí ire dìde. Gbogbo orúkọ tá à ń pè mí, Olúwa yí ìpín mi padà. Ìwọ orúkọ mi, ayé orí mi gborúkọ tuntun. Abraham gbà á, ó sì mọ. Wo orí rẹ kó gbogbo orúkọ tá à ń pè ọ́. Ẹnìkan gbàdúrà, Olúwa yí orúkọ mi padà lónìí. Mo kó ònú ìyà. Gbogbo orúkọ tá à ń pè ọ́, orúkọ tá à ń pè ọ́ ní orúkọ Jésù. Mo gbọ́ orúkọ tuntun lónìí o. Mo dẹni ìṣelógo. Orúkọ tá ń pè ayé rẹ, ó dẹni ìṣelógo, ó dẹni ìbùkún. Orúkọ tá ń pè ọ́ tó bá yé jọ, èyí tó bá ìgbà rẹ ṣiṣẹ́. Olúwa yí orúkọ mi padà. Olúwa yí orúkọ mi padà. Mo dẹni àṣeyọrí o. Olúwa yí orúkọ mi padà. Mo dẹni ìṣelógo. Ó yẹ sọ bẹ́ẹ̀. Ẹni máa ń Ísírẹ́lì, ó yí orúkọ rẹ padà. Ó di ẹni alábùkún, ó dẹni àfírẹ́mọ̀ ní orúkọ Jésù. Olúwa yí orúkọ rẹ padà. Ní orúkọ ire gbogbo bẹ̀rẹ̀ sí tọ̀ wá, ire gbogbo bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní ayé rẹ. Olúwa yí orúkọ rẹ padà. Ọwọ́ rẹ ba ohun rere. Ọwọ́ rẹ ba ohun rere. Ọwọ́ rẹ ba ohun rere. Ọwọ́ yín ba ohun rere ní orúkọ Jésù. Ọwọ́ yín ba ohun rere. Ọwọ́ yín ba ohun rere ní orúkọ ayé orúkọ yín padà ní orúkọ Jésù. Olúwa dá aṣọ àṣírí bo ayé rẹ ni ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ, mo ké pè ọ́. Ìwọ ogun tó bá mi wọnú àdúrà yìí, ipò tí mo Olúwa kó ṣẹ́nu àdúrà yìí ní kò gbọdọ̀ dìtọ̀la. Gbogbo tó bá mi wọnú àdúrà yìí wá. Ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì, bàbá kò máa bá wọn jáde. Ó yá, gbàdúrà. Ogun ayé mi lórí ọmọ tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, lórúkọ Jésù, kó máa gbàdúrà lọ. Ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì, bàbá kò má bá wọn jáde. Kò gbúdọ̀ jáde nú àdúrà pẹ̀lú rẹ ni. Ogun ayé mi, gbogbo ìdààmú, gbogbo ìtìjú tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, ibi tó bá sá sí, lórúkọ Jésù, kó máa gbàdúrà. Óyá, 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 ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì, kó máa bá wọn jáde. Ogun ayé mi tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, óyá, óyá, olórúkọ Jésù, kó bá wa gbàdúrà lọ. Ogun àmúbọ́, ogun àṣetì, àtẹ́gbẹ́, aláṣeyọrí, ànífọkànbalẹ̀, ogun àìsàn. Bàbá o, ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì, bàbá kó má bá wọn jáde. Ogun ayé mi tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o, bàbá mi ò, lórúkọ Jésù, omi ha, lórúkọ Jésù, lórúkọ Jésù, omi ha. Óyá, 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 lórúkọ Jésù, omi ha. Ó dára sẹ́ o, lórúkọ Jésù, ó máa gbàdúrà lọ. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ogun tó bá mi wọnú àdúrà yìí, ẹ parẹ́. Gbogbo ohun tó orí tó mọ̀ tó tẹ̀lé ọ wọnú àdúrà yìí, ẹ pọ orúkọ Jésù, parẹ́ lónìí. Ìwọ ọwọ́ ìka ènìyàn, parẹ́ nú ayé mi. Ìwọ ọwọ́ àwọn ẹbí ènìyàn, parẹ́ nú ayé mi.
Ẹ sọ fún Jésù kó parẹ́. Olúwa kó lé agbára náà jìnnà. Kó pa gbogbo tó bẹ, gbogbo tó jẹ́ tó fi wọnú àdúrà. Olúwa, ìgbà ọ̀tun kó wọlé tọ̀ wá. Olúwa, ṣe bẹ́ẹ̀, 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 ṣe bẹ́ẹ̀. Ní orúkọ Jésù, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀. Olúwa, ṣe bẹ́ẹ̀ fún àwọn èèyàn yìí. Olúwa, ṣe bẹ́ẹ̀ nú ayé àwọn èèyàn yìí. Olúwa, ṣe bẹ́ẹ̀ nú ilé àwọn èèyàn yìí. Olúwa, ṣe bẹ́ẹ̀ lórí iṣẹ́ ayé àwọn èèyàn yìí. Ẹ po orúkọ kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀ fún wa. Kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀ fún wa. Àmà káìlì màsáìdà. Orúkọ Olúwa kó gbè níjà. Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Kó ràn yín lọ́wọ́ ni. Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Kó gbè yín níjà ni. Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Kó ṣílẹ̀kùn àánú kò yín. Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Ní orúkọ Jésù, kẹ́ ẹ ríre ní gbogbo ọ̀nà. Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Kó dójú togun léyìn ni o. Ní orúkọ Jésù, Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Kó dójú togun òde. Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Kó lànà àbáyọ kò yín. Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Ní orúkọ Jésù, kó ràn ayé yín lọ́wọ́. Kó ràn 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 yín lọ́wọ́. Ní orúkọ Jésù, kó ràn ayé yín lọ́wọ́. Gbogbo èèyàn yìí, Olúwa kó ràn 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 yín lọ́wọ́. Mo pa ní àṣẹ ni. Gbogbo èèyàn yìí, Olúwa kó gbè yín níjà. Gbogbo èèyàn yìí, Olúwa kó dìde fún yín. Gbogbo èèyàn yìí, ilẹ̀kùn àbáyọ kó ṣí fún yín. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Gbogbo agbára tó ní kójú tì ọ́ ní kójú tì. Gbogbo ipá tó ní kójú tì ọ́, kójú kó tì. Ní orúkọ Jésù, ẹ lọ rírí Olúwa o. Ẹ lọ rírí Olúwa o. Orúkọ Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Orúkọ Olúwa kó gbè yín níjà. Ó di sátọ orúkọ náà wá. Ó di képe orúkọ náà. Ní orúkọ Jésù, orúkọ náà kó gbè ọ́ níjà. Kó gbè ọ́ níjà. Kó gbè ọ́ níjà. Kó gbè ọ́ níjà. Kó gbè yín níjà. Kó ràn yín lọ́wọ́. Orúkọ Olúwa kó ràn yín lọ́wọ́. Let the name of the Lord fight your battle. Orúkọ Olúwa kó ṣe fún yín. Ní orúkọ Jésù, kó dìde àánú. Kó dìde àánú. Kó dìde àánú. Kó dìde ìrànlọ́wọ́. Kó dìde àánú. Ojú ò ní tì ọ́. Mo pa ní àṣẹ ni. Mo lójú ò ní tì ọ́. Mo wí ní orúkọ Jésù ni. Ojú ò ní tì ọ́. Ní orúkọ Jésù, ayé ò ní yọ̀ yín. Ní orúkọ Jésù, ilẹ̀kùn àánú ṣí fún yín. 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 Ẹ lọ rá àánú gbà. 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 Ẹ lọ rírí Ọlọ́run o. Ẹ lọ rírí Ọlọ́run o. Ẹ lọ rírí Ọlọ́run. Mo ní kẹ́ ẹ lọ rí ni. Mo ní kẹ́ ẹ lọ rí ni. Ire Olódùmarè, ẹ lọ rí. Ire Olódùmarè, ẹ lọ rí. Begin to see the mercy of God. Ẹ lọ ríre gbà. Ẹ lọ rá àánú gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Bíbélì sọ pé ó sọ nínú rẹ̀ pé ó ní àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, ó ní ṣùgbọ́n àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin, ṣùgbọ́n àwa gbẹ́kẹ̀lé orúkọ Olúwa. Psalm 118. Psalm 118. He said, "All the nations compass me about." He said, "But in the name of the Lord, I will destroy them." Ó ní wọ́n yí wa ká. Ó ṣùgbọ́n ní orúkọ Olúwa, a ó borí. Lórúkọ Olúwa kó bẹ̀rẹ̀ sí fún ọ ní ìṣẹ́gun lónìí. Ẹ ṣàmì dáadáa. Ní gbogbo tẹ́tí wá ṣẹ́gun yẹn, orúkọ Olúwa kó fún yín ní ìṣẹ́gun lónìí. Gbogbo agbára tó yí ọ ká, ó ní wọ́n yí mi ká. Ó ní ṣùgbọ́n ní orúkọ Olúwa, a ó borí wọn. Lórúkọ Jésù, ẹ ó borí wọn. Wọ́n yí ọ ká, wọ́n yí ọ̀nà rẹ ká. Ṣùgbọ́n ní orúkọ Olúwa, wàá borí wọn. Ní orúkọ Olúwa, wàá borí wọn. Wọ́n yí ọ ká, wọ́n yí ọ̀nà rẹ ká. Ṣùgbọ́n ní orúkọ Olúwa, wàá ṣẹ́gun wọn. Ní orúkọ Olúwa, wàá borí wọn. Wàá borí wọn. Wàá borí wọn. Wàá ṣẹ́gun wọn. Wàá borí tọmọtọmọ. You will have victory over them. You will have victory over them. You will have victory over them.
Over the haters and the mockers. Ó borí wọn o. Ó borí wọn. Ayé ó rí ìyanu rẹ̀. They shall see your miracle. Níbi àdúà, ayé ó rí ìyanu yín. Ní orúkọ Jésù. Níbi àdúà, ayé yóò rí ìyanu yín. Yóò di mímọ̀ fáyé. Iye yóò di mímọ̀ fún ọ̀rẹ́. Yóò di mímọ̀ fún ẹbí. Ìyanu rẹ tó ń retí. Ní orúkọ Jésù. Ó ní orúkọ Olúwa la ó ṣẹ́gun wọn. Ó ti dẹni ìṣẹ́gun. Ọ̀tá rẹ dẹni ìtẹ̀mọ́lẹ̀. Wọ́n dẹni ìṣelógo. Ní orúkọ Jésù. Wọ́n dẹni iyì. Ọ̀nà àbáyọ là fún ọ. Oore ṣẹlẹ̀ ní ayé yín. Orúkọ Olúwa ràn yín lọ́wọ́. Ẹ lọ ṣẹ́gun. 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 Ọmọ káyàkáyà. Ẹ lọ ṣẹ́gun. Ẹ lọ ṣẹ́gun. Ó ti ṣẹ́gun. Ìṣẹ́gun rẹ̀ dé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, mo ti bọ́ ọ sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí. Tójò bá rọ̀, ó máa rí pasẹ̀ ẹni. Olúwa, jẹ́ kí n rí pasẹ̀ àdúrà yìí fún ìyanu. Jẹ́ kí n rí pasẹ̀ àdúrà yìí fún ìyanu. Olúwa, jẹ́ kí n rí pasẹ̀ àdúrà yìí fún ìyanu. Màkáìlì Màsáìdà. Ẹ lọ rí pasẹ̀ àdúrà yìí fún ìyanu. Ayé ò ní yọ̀ yín. Ó yẹ bèrè oúnjẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó ń gbọ́ àdúrà, gbọ́ mi o. Ọba tó ń dáhùn àdúrà, gbọ́ mi o. Ṣebí ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Ọba tó ń gbọ́ àdúrà, gbọ́ mi. Sọ fún Ọlọ́run. Ọba tó ń gbọ́ àdúrà, gbọ́ mi. Ọba tó ń gbọ́ àdúrà, gbọ́ mi. Ṣebí ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Bàbá, ọba tó ń gbọ́ àdúrà, gbọ́ mi. Óyá óyá. Ọba tó ń gbọ́ àdúrà, gbọ́ mi. Ọba tó ń gbọ́ àdúrà, gbọ́ mi. Bàbá o, ṣebí ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Ọba tó ń gbọ́ àdúrà, gbọ́ mi. Ó gbọ́ àdúrà náà, ó ṣe fún un. Ó mà dá Jábésì lóhùn sẹ́. Ó ṣílẹ̀kùn àánú kó ayé wọn ni mò ń sọ. Ó dán kó gbọ́ ẹ̀ tọmọtọmọ ni mò ń wí. Nínú àdúrà yìí, ọba tó ń gbọ́ àdúrà, gbọ́ mi. Ọba tó ń gbọ́ àdúrà, gbọ́ mi. Bàbá o, ṣe bí ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Ọba tó gbọ́ àdúrà, gbọ́ mi. Óyá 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 o. Ọba tó ń gbọ́ àdúrà, gbọ́ mi. Abániṣe. Ọba tó ń gbọ́ àdúrà, gbọ́ mi. Óyá óyá, ṣe bí ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Ọba tó gbọ́ àdúrà, gbọ́ mi. Olúwa kó gbọ́ yín. Olúwa kó dá yín lóhùn. Olúwa kó gbọ́ yín. Olúwa kó dá yín lóhùn. Olúwa kó gbọ́ yín. Olúwa kó dá yín lóhùn. Olúwa kó gbọ́ yín. Olúwa kó dá yín lóhùn. Ọba tó máa ń gbọ́ àdúrà kó gbọ́ yín. Ọba tó máa ń ṣílẹ̀kùn àánú kó ṣí fún yín. Ọba tí ń ran ayé ẹ lọ́wọ́ kó ràn yín lọ́wọ́. Ojú ò ní tì ọ́. Ayé ò ní yọ̀ ọ́. Ojú ò ní tì yín. Ọba tí ń gbọ́ àdúrà kó gbọ́ yín. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sí ọ̀nà yín. Ní ohun tẹ́ wí kó Olúwa kó ṣe fún yín. Ẹ lọ rí ìyanu àdúrà. Ẹ lọ rógo àdúrà. Ẹ gba ìwòsàn. Gbogbo ẹni tó ń wá ọmọ, ẹ lọ rọ́mọ bí. Gbogbo ẹni tó ń wá ọmọ, ẹ lọ rọ́mọ bí. Ọkọ tó nílò aya kó tọ̀ wá. Lórúkọ Jésù, kẹ́ ẹ rọ́mọ gbẹ́jọ́. Eléyìí tẹ́ ti bí kò ní sọnù. Kò ní kú mọ́ ọ lọ́wọ́. Wọ́n ó yè, kò ní sọnù. Wọ́n ní kú mọ́ ọ lọ́wọ́. Wọ́n á yè. Ọkàn yín ó balẹ̀. Ọkàn yín ó balẹ̀. Ọkàn yín ó balẹ̀. Ọkàn yín ó balẹ̀. Olúwa yóò gbè yín níjà. O ò ní jẹ oúnjẹ ìyà.
O ò ní jẹ oúnjẹ kú. Ibi tó korúkọ sí tí ó lòdì sí ìṣeré, Ọlọ́run parẹ́. Ọlọ́run mú ọ kú òun bẹ̀ lónìí, kú òun bẹ̀. O ti kú òun bẹ̀, o ti kúrò níbẹ̀, o ti kúrò níbẹ̀. Ó dẹni ìṣelógo, ó dẹni iyì láwùjọ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tágbára wa. Àmín. Mi gbọ́ àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká sọ pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀ àkókò wa láago 6. Ọlọ́run yóò ràn lọ́wọ́, àdúrà yóò gbà ọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí kúlùwà kó ṣe rẹ̀ fún yín o, kí ìbéèrè kó ṣe tẹ̀ ọ́ gbà, oorun yín kó jórun dúdùn. Jésù Olúwa wa. Àmín, àmín. Ẹ ká ṣe oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù lọ́wọ́ fẹ́ mọ́ ti Ọlọ́run, dàpọ̀ tiẹ̀ mímọ́ yóò bọ́ gbé o, inú yóò dùn, bẹ́ẹ̀ ni ó rí. Jésù àtàgbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here and thank you for being a blessing. God bless you. Bye bye.